Ekilolo, Ekilolo, Ekilolo lei, oh Ekilolo. Ekilolo láti ó ìdálẹ́nu Yorùbá people and security team of Democratic Republic of the Yorùbá. Ekilolo, Ekilolo. Ẹ̀yin ọba èké olóyè, ṣé ẹ ti mọ̀ pé kò sí ọba ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Kò sí ẹgbẹ́kẹ́gbẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ máa ta fẹ́lẹ́fẹ́lẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́. EYP security team dúró fún ẹ̀rọ̀n Yorùbá kí a kúrò ní oko ẹrú pátápátá. Ìjẹ́ ayọ̀ àti àlàáfíà ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin aláyọ̀, ẹ ṣe jẹ́jẹ́, kí ẹ jẹ́jẹ́jẹ́, kí ẹ tọ̀lé òfin Democratic Republic of the Yorùbá. Ẹ má jẹ́ kí ẹnì kankan lóyìn. Ìbò dájú làwà gọlọmọ kìlọ̀ fún ọmọ rẹ̀ jẹ́. Ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, àdàrà rẹ̀ gbẹ bí ẹ máa ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ̀yin ọmọ aládé tí ẹ wà ní ọlọ́pàá àti ọmọ ológun orílẹ̀-èdè Yorùbá, ẹ parabu ọmọ EYP security team kájọ dáàbò bo orílẹ̀-èdè wa.
Yorùbá People Security Team of Democratic Republic of the Yoruba. Iye kilolo. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba yẹjẹ, olóyè ṣe é tí mo pé. Kò sí ọba ní kò Democratic Republic of the Yorùbá. Kò sí ẹgbẹ́kẹ́gbẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ máa ta fẹ́lẹ́ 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 fẹ́lẹ́. EYP Security Team dúró fún ẹ̀rọ ní Yorùbá kí a kúrò ní oko ẹrú pátápátá. Ìgbé ayọ̀ àti àlàáfíà ní ike Yorùbá. Ẹ̀yin náà lè ó ẹ ṣe é jẹjẹ, kí ẹ jẹ jẹjẹ, kí ẹ tẹ̀lé òfin Democratic Republic of the Yorùbá. Ẹ má jẹ́ kí ẹnìkankan lóye. Ìbò ọ̀dájú lọ, lólómọ kìlọ̀ fún ọmọ rẹ̀ jẹ́. Ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, àdàrà rẹ̀ lẹ́bi. Ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ̀yin ọmọ aládé tí ẹ wà ní ọlọ́pàá àti ọmọ ológun orílẹ̀-èdè Yorùbá. Ẹ parapọ̀ mọ́ EYP Security Team ká jọ dáàbò bo orílẹ̀-èdè wa. Democratic Republic of the Yorùbá. Tí ẹ bá ti rí EYP Security Team níta, ẹ fún wọn ní support, support, ọmọ Akin. Ẹ má jẹ́ kí amúnisìn àti ọ̀tá inú ilé jẹ́ kí a bára wa jà. Ká pawọ́ pọ̀ ló dá. Ṣé bílẹ̀ Yorùbá ṣe rí lónìí dá? Eku kó ké bí eku, ẹyẹ kó ké bí ẹyẹ. Ẹ jẹ́ kí a pawọ́pọ̀ bí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni, ọmọ aládé ni wá. IYP Security Team bó wá dáàbò bo orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Èso ewé àgbéjẹmọ́ lọ. Ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ó máa ta fíafíà. Ẹ máa ta fẹ́lẹ́fẹ́lẹ́, àní ẹ máa ta fẹ́lẹ́fẹ́lẹ́. Security team, Gàṣẹ́ ẹ kìlọ̀. Amúnisìn, ọ̀tá inú ilé, ṣọ́ra yín, kí ilẹ̀ Yorùbá ní àlàáfíà àti ìsinmi. EYP Security Team dúró fún, ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, á ta fíafíà. Kò sí ọba nílẹ̀ Yorùbá. Ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́. Elite, ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́ o. Fíafíà wà nílẹ̀. Ilẹ̀ Yorùbá ti dúró. Àní ó ti dúró. Ẹ support EYP Security A new dawn, it's a new dawn. Ó ti dúró ló máa lè kérò. Ọba òkè ti ṣe wá lógo. EYP security team mẹ́dúró dé. Kò séwu lọ́nà fún wa, àwa la ní ìlú wa. Àgbáyé ti mọ̀, wọ́n ti mọ̀.
IYP security team.
A ní dúró dé, ká ṣe